Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àrí gẹ́gẹ́ bí ìyá òṣì pàpà ń hẹ̀pẹ́ bó ṣe ṣe fún bàbá ẹ̀ náà ló ń ṣe fún yẹn tòdìkọ́ tó ń gbé lọ sí, tó gbé lọ sí, tó wọ́ọ̀kì Amẹ́ríkà fún, tó gbé lọ sí Amẹ́ríkà nínú ògùn ojú ẹ̀, ní ìdí tí ò ṣe sí, tó fẹ́ jẹ sí, tó gbé lọ Amẹ́ríkà, tó tún fẹ́ sọ́dà citizen. Síbẹ̀síbẹ̀ náà, ìyá Kàrímọ́ ò tún sọ pé kò ìyá Kàrímọ́, ìyá Wùmí kò tún sọ pé, kò sọ pé Kàrímọ́ ṣe kankan, kò sọ pé ṣe ẹni tí kò tiẹ̀ rí, kò rí Kàrímọ́ bí ìgbà tó jẹ́ pé nígbà tó jẹ́ pé ó ṣe kankan fún un. Ibi ẹni tó jẹ́ pé tó jẹ́ bí ọ̀tá sí Kàrímọ́ ló tún kúrò, òun ló kúrò lọ́dọ̀ Kàrímọ́ tó tún lọ ń bá yẹn gbé, lẹ́ni tó mọ̀ yìí pé ọ̀tá ọmọ òun ló jẹ́. So gbogbo ibi tó wá jẹ́ pé bóyá bí ìkọ̀kọ̀ Kàrímọ́ tàbí pé tàbí ìkíní tàbí èkejì, ó wá ń gbé fún àwọn tó ń support Wùmí, débi tí wọ́n wá fi ní bóyá ó jẹ́ òótọ́, bóyá kò jẹ́ òótọ́, débi tó wá fi ń ṣe allegation pé ọkọ ẹ̀ ṣe kinní kan, ọkọ ẹ̀ ṣe bá, ọkọ ẹ̀ ṣàwò, pẹ̀lú gbogbo pé nǹkan tó ṣe fọmọ yẹn, tọmọ yẹn wò, síbẹ̀síbẹ̀ ni ó sì pàpà wọ́n pé ó gbóyún sínú fóṣù 9, pé oyún tí ó gbé sínú fóṣù 9, ìyẹn ọláyẹn ni Kàrímọ́ ń wò mọ́ lára. Ọlá ibi tí wọ́n ti tọ́ Kàrímọ́, tí wọ́n dẹ̀ kọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run, ọlá yẹn ló ń wo pé ẹ̀yin ọmọ, ẹ máa gbọ́ sí àwọn òbí nínú Olúwa. Ṣùgbọ́n ojoojúmọ́ ìyá Kàrímọ́ mú Kàrímọ́ bínú. Bíbélì dẹ̀ sọ pé ẹ̀yin ọmọ ẹ, ó ní ẹ̀yin bàbá, ẹ má ṣe mú àwọn ọmọ yín bínú, ṣùgbọ́n ẹ máa kọ́ wọn ní ẹ̀kọ́ ìlànà Olúwa. But kò sí èyí tí ìyá Kàrímọ́ ṣe níbẹ̀. Gbogbo bí Kàrímọ́ ṣe ń ṣe fún tó, ìbínú ló fi, ìbínú ibi ló fi ń sọ fún Kàrímọ́ lójoojúmọ́. So kò sí nínú wa tó lè, kò sí nínú wa, púpọ̀ nínú wa ní àlè gbà nǹkan tí Kàrímọ́ gbà. Àwọn mo lè fẹ́ ká mọ̀ lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, torí wọ́n máa sọ pé àwọn yìí pé ọfà gbà wọn kan pé kìnnì kan. Mo fẹ́ ká mọ̀ yìí pé ẹni tó bá fa ẹ̀ sílẹ̀ fún ọfà láti pé kọ́fà bá òun, òun lọ́fà máa bà. Torí tó bá dúró dédé, tó fi ọkàn kan dúró, ọfà ò lè wọlé sí ẹ lára débi tí ọfà máa dàrú, ọfà ibi ò lè wọlé sí ẹ lára. Nítorí pé nínú ìwé Éfésù yẹn, ó jẹ́ ká mọ̀ pé ó ní kì í ṣe ẹran ara, ó ní kì í ṣe ẹran ara là ń bá jìjàkadì, ó ní kì í ṣe ẹ̀jẹ̀ tàbí ẹran ara ni à ń bá jìjàkadì. Ó ní ṣùgbọ́n àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí, èyí tó ń ṣe àwọn Wùmí àtàwọn alátìlẹ́yìn ẹ̀. Mo máa bẹ̀rẹ̀ ìwé Éfésù yẹn lórí kẹfà tí mo kà yẹn, máa bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 11. Ó ní ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀, kí ẹ̀yin kí ó lè kọ ojú ìjà sí àrékérekè èṣù, nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀. Nínú ẹsẹ̀ 12, nínú orí 12 jàre, ó ní nítorí pé kì í ṣe ẹ̀jẹ̀ àti ẹran ara lé àwọn ń bá jìjàkadì, ṣùgbọ́n àwọn ìjòyè, àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí àti àwọn ẹ̀mí búburú ní ojú ọ̀run. Nítorí náà, ẹ gbé gbogbo ìhámọ́ra Ọlọ́run wọ̀, kí ẹ̀yin kí ó lè dúró tiiri sí ọjọ́ ibi. Nígbà tí ẹ̀yin bá sì ti ṣe ohun gbogbo tán, kí ẹ sì dúró. Ẹ dúró nítorí náà, lẹ́yìn tí ẹ ti fi àmùrè òtítọ́ di ẹ̀gbẹ́ yín, tí ẹ sì ti di ìgbáyà òdodo nì mọ́ra, tí ẹ sì ti fi ìmúra ìhìnrere àlàáfíà wọ ẹsẹ̀ yín ní bàtà. Lékè gbogbo rẹ̀, ẹ mú àpáta ìgbàgbọ́, nípa èyí tí ẹ̀yin ó lè máa fi paná gbogbo ọfà iná ẹni ibi, kí ẹ sì mú àṣíborí ìgbàlà àti. Ká mọ̀ pé lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí, kì í ṣe ẹran ara tàbí ẹ̀jẹ̀ là ń bá jìjàkadì. Àwọn ọlọ́lá, àwọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí, àwọn ẹ̀mí búburú ojú ọ̀run, àwọn ẹ̀mí búburú ojú ọ̀run, àwọn wọn aláṣẹ ibi òkùnkùn ayé yìí, àwọn tó ń support Wùmí, Wùmí, Wùmí ni àwọn ẹ̀mí búburú ojú ọ̀run tá à ń bá jìjàkadì, kì í ṣe ẹran ara Wùmí, because bí Wùmí ṣe wà yẹn, Wùmí ò kì í ṣèyàn lásán mọ́. Wùmí ti gbé èṣù mì, Wùmí ti bá èṣù múlẹ̀. Bí Wùmí ṣe wà yẹn, mi kò sí èèyàn tó lè sọ fún mi pé Wùmí ò tí ì mú ẹ̀jẹ̀ èèyàn. Wọn ò lè sọ fún mi pé Wùmí bó ṣe wà yẹn, Wùmí Cynthia Adébánjọ, wọn ò lè sọ fún mi pé kò tí ì mú ẹ̀jẹ̀ èèyàn. So bí Wùmí ṣe wà yẹn, Wùmí ẹni bí ayé àtọ̀run ni Wùmí, ẹni òkùnkùn kò ẹni òkùnkùn ibi ayé àtọ̀run, Wùmí ti gbé èṣù mì. So ẹ̀yin tí ẹ bá fẹ́ dúró pé ẹ̀yin tí ẹ bá fẹ́ dúró lórí justice for Mohbad, ẹ dúró kẹ̀dẹ̀ dúró lórí òtítọ́. Kò sí tí ó fà tí ó bá sọ pé ẹ ọfà ló ti bàyàn kan, nítorí pé kò dúró lórí òtítọ́ tẹ́lẹ̀ ni. Tó bá dúró lórí òtítọ́, tó dúró lórí òtítọ́, tó dẹ̀ mọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, kò síbi tí ọfà ti fẹ́ gbà, tó ọfà ti fẹ́ gbà wọlé. Tá a dẹ̀ ń gbàdúrà nígbà gbogbo, nítorí pé ìwé mímọ́ ní ká máa gbàdúrà láì sinmi àti láì ṣàárẹ̀ ní gbogbo ìgbà, torí pé àdúrà òun ni ọ̀pá ìṣẹ́gun onígbàgbọ́. Kò sí tó bá tó kọ́ babaláwo tí wọ́n pe orí ẹ̀, tó ń pe orí ẹ̀, tó ń pe orí gbogbo nǹkan tó mọ̀ mọ́ ẹ̀, tó pè ẹ́, kò lè jẹ́. Tó bá mọ̀.
Tó bá ti mọ nǹkan tó gbà, tó bá ti mọ nǹkan tó gbà, tó mọ Ọlọ́run, tó dẹ̀ ń gbàdúrà nígbà gbogbo, bí wọ́n lọ kó babaláwo, babaláwo tí wọ́n lọ ń gbà yẹn, ewé àtegbò tí babaláwo máa já láti fi ṣe ẹbí sí ẹ. Ọ̀nà tó bá ti pe Ọlọ́run, Ọlọ́run tó dé ewé àtegbò yẹn, ta ló wá lágbára jù nínú ewé àtegbò? Ta ló lágbára jù nínú babaláwo àti Ọlọ́run tó fẹ́ képe? Ọlọ́run ló ṣẹ̀dá gbogbo wa náà. Ọlọ́run tó ṣẹ̀dá ẹ, Ọlọ́run tó mọ̀ ẹ́, tó mọ̀ ẹ́, Ọlọ́run tó jẹ́ pé tó ti mọ̀ ẹ́ láti inú oyún wá, tó ti mọ orúkọ ẹ láti inú oyún wá, kò sí kankan tó lè ṣe tó fi lè mú ẹ. So nǹkan tí mo little tí mo ní mo fẹ́ sọ nìyẹn pé kì í ṣe àwọn tí à ń bá ń fà á, àwọn tí à ń bá ń fà á wú wọn kì í hàn tiẹ̀. Wùmí àti àwọn kánkọ̀sẹ̀ Wùmí àti àwọn alátìlẹ́yìn ẹ̀, Wùmí àti àwọn supporter ẹ̀, wọn kì í ṣe ẹni lásán. Àwọn gangan ni aláṣẹ òkùnkùn, àwọn ni aláṣẹ òkùnkùn, àwọn ẹ̀mí àìrí ojú ọ̀run, àwọn babaláwo tí wọ́n ń lò, àwọn àfáà tí wọ́n ń lò, àwọn wòlíì tí wọ́n ń lò, àwọn aláṣẹ, àwọn ẹ̀mí àìrí, àwọn aláṣẹ òkùnkùn. Wùmí fúnra ẹ̀ gan ẹni òkùnkùn, ọmọ òkùnkùn gan ni Wùmí.
All right.
Mo mọ̀ pé ní agbára Ọlọ́run, Ọlọ́run á mú wa borí.
Àmín.
Náà mo wá ní ti Kàrímọ́.
Ah, Tètè ṣe, tètè ṣe kọ́mọ́kọ́mọ́, o ní láti tètè ṣe, mú un lọ.
Kàrímọ́. Kàrímọ́, níwọ̀n ìgbà tó ti dúró, níwọ̀n ìgbà tó ti dúró láti sòótọ́, kò sí ọfà tí wọ́n lè ta tó máa bà ẹ́ tọmọtọmọ. Ọfà wọn ò ní bà ẹ́, kò ní bà àwọn ọmọ ẹ lórúkọ Jésù. Nítorí pé nínú ìwé Sáàmù yẹn, Psalm 121 yẹn, ó ní ìwọ yóò gbé ojú rẹ sí orí òkè wọn ni. Ó ní bo ni ìrànlọ́wọ́ rẹ yóò àti wá? Ó ní ìrànlọ́wọ́ rẹ yóò ti ọwọ́ Ọlọ́run wá, ẹni tí ó dá ọ̀run òun ayé, ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Mo gbàdúrà ní orúkọ ti Jésù, ọwọ́ ayé ò ní bà ẹ́. Èyí tó ti mọ̀ àti èyí tó mọ̀ tó ì tí sọ, mo gbàdúrà lórúkọ ti Jésù, Ọlọ́run á fún ẹ ní agbára, á fún ẹ ní orí ọ̀fẹ́ láti pé kó sọ, láti dẹ̀ pé kó fi evidence sílẹ̀. Mo gbàdúrà yìí pé ipa ayé ò ní ká ẹ, ipa ọ̀tá ò ní ká ẹ. Bó ṣe lè wù kí wọ́n ṣe lè sáré tó, Ọlọ́run tó dá ewé àti egbò, mo gbàdúrà ní orúkọ ti Jésù, á máa mú ẹ borí, á mú àwọn ọmọ ẹ borí, á mú ọkọ ẹ borí. Ọwọ́ ayé ò ní ká ẹ o, ọwọ́ ọ̀tá ò ní ká ẹ, ọwọ́ lẹ́bọ̀lẹ́kùn, ọwọ́ alápèta ò ní ká ẹ. Mo gbàdúrà, mo béèrè fún agbára back to sender, kọ́lọ́run gbé wọ̀ ẹ́ tọmọtọmọ lórúkọ Jésù. Àṣẹ ọ̀run kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀, àmín.
Thank you, jàre. Onílé, a máa tètè ṣetán lónìí. Because mo fẹ́ ṣe one or two things. Follow the host, ẹ follow host, ẹ̀yin tẹ́ wà ń bí báyìí. Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin gbogbo ẹ̀yin gifter, ẹ ṣe gan, adúpẹ́ o, I really appreciate o.
Ẹ̀yin supporter wa gan, a dúpẹ́ lọ́wọ́ yín o. Bá ń ṣàdúrà fáwọn tó ń support. Bá mi ṣàdúrà fáwọn, bá mi ka sáàmù kan fáwọn tó ń support mi, tó ń support platform yìí, bá ń ṣàdúrà fún wọn.
Gbogbo ẹ̀yin supporter pátápátá, gbogbo yín àti gifter àti ẹ̀yin supporter, mo gbàdúrà lórúkọ ti Jésù, more blessing lórúkọ Jésù. Òkè òkè lẹ máa lọ, nítorí pé Bíbélì sọ pé ó ní òkè lọ́wọ́ afúnni ń gbé. Mo gbàdúrà lórúkọ ti Jésù, òkè òkè lẹ máa máa lọ. More blessing, ìbùkún sí i lórúkọ Jésù. Nínú ìwé Sáàmù yẹn, ìwé onísáàmù yẹn, ó ní tẹ bá, ó ní ẹ̀yẹ á gbé ojú yín sórí òkè wọn ni. Ó ní bo ní ìrànlọ́wọ́ yín àti wá? Ó ní ìrànlọ́wọ́ yín máa ti ọwọ́ Ọlọ́run wá, ẹni tí ó dá ọ̀run ayé, ẹni tó ń pa Ísírẹ́lì mọ́ kí n tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn.
Thank you.
Ẹni tó ń pa yín mọ́ kò ní tòògbé lọ́sàn-án àti lóru. Mo gbàdúrà ní orúkọ ti Jésù. Mo gbàdúrà, ojú Ọlọ́run alààyè kò ní fi yín sílẹ̀. Àánú àti ojú rere Ọlọ́run alààyè kò ní fi yín sílẹ̀ ní orúkọ ti Jésù. Mo béèrè fún ìbùkún Ọlọ́run alààyè lórí ayé yín ní gbogbo ìgbà tí ẹ bá ti gbé ojú yín sórí òkè wọn ni, èyí tí í ṣe Jésù Kristi, èyí tí í ṣe Ọlọ́run tó dá ayé àti ọ̀run.
Bámidélé.
Mo gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run máa dìde ìrànlọ́wọ́ fún yín ní gbogbo ọ̀nà. Níbikíbi tẹ́ bá ti nílò ìrànlọ́wọ́, níbikíbi tẹ́ bá ti nílò ìrànlọ́wọ́, mo gbàdúrà, nígbà tí ẹ bá ti gbé ojú yín sí òkè láti wo Ọlọ́run, Ọlọ́run máa dìde ìrànlọ́wọ́ fún yín. Àánú máa fọ̀n fún yín, àánú máa sọ̀rọ̀ lórí ayé yín lórúkọ Jésù. Ọlọ́run ò ní dójú tì yín, bẹ́ẹ̀ ni yóò rí, kò yí padà, ní orúkọ ti Jésù Kristi Olúwa wa.
Ó ṣé gan, ó ṣé gan, Deborah.
Àmín.
Thank you very much. Last born, ó máa lọ ṣe show.
Daddy, ẹ ṣe máa wá sí London kí n gbé yín jáde?
Tó bá ní kí n máa bọ̀, why not? Màá mò ń bọ̀.
Anytime ìgbà wo lẹ fẹ́ wá mi ìṣírí o.
Tó bá ní máa bọ̀ next week gan, màá máa bọ̀.
Ok, màá jẹ́ kẹ́ mọ̀.
Anytime tó bá ti ready, àwọn kan tiẹ̀ fẹ́ invite mi lọ Amẹ́ríkà gan. Mo máa dá Amẹ́ríkà before December lágbára Ọlọ́run.
Ẹ má worry, màá gbé yín lọ jẹjẹ.
Àmì àtẹ̀mí náà.
So my kí n tó lọ Nàìjíríà rárá, mo kọ́kọ́ fẹ́ dá Amẹ́ríkà. So from there, tí n bá ta Amẹ́ríkà dé, No, UK ni mo kọ́ lọ. Ìwọ ti invite mi báyìí, wọ́n ti invite mi lamẹ́ríkà náà. So lágbára Ọlọ́run, before December I will be in America. Kí n lè lọ rí ìkà. Onílé, mo ti fún àwọn èèyàn ní nọ́mbà ẹ, wọ́n máa contact ẹ.
Okay, sir. All right, sir.
Màmá ẹ, mo ti fún wọn ní nọ́mbà ẹ, àwọn gan ń wò wá báyìí, wọ́n ń wò mí báyìí báyìí. So
Ẹ jẹ́ send the description studio sí mo fẹ́ débẹ̀.
Yeah, mo tiẹ̀ fẹ́ njọ́ ló máa ráyè lọ.
Ó yẹ ṣe kí n lọ lé ní àbí Monday.
All right. Ẹ tí máa ṣe tán sìn, tí máa ṣe tán sìn, à sọ̀rọ̀. Mo tiẹ̀ fẹ́ kó bá mi wá ẹ, mo need engineer. Mo need tó wà bẹ́ẹ̀ yẹn ò serious, ọmọ yẹn tí ó ti ń fẹ́ lájú, kò serious.
Okay.
Mo ní studio engineer. Tó bá ṣe tán sìn, kò pè mí sórí WhatsApp tí bá ṣe tán sìn. Alright. So ẹ dúpẹ́ àti Búkì. Ọlọ́run ti tọ́lọ́run, Ọlọ́run yá ẹ̀rí pé iṣẹ́ ti rọrùn fún wa báyìí sìn, àti ń gbádùn àṣe ṣóò àṣekúdórógbó bíi ti tẹ́lẹ̀ mọ́. Ṣẹ́rí pé pressure ti wà lọ́dọ̀ wọn lọ́hùn, so ká máa flex, ká máa cruise lókù, ká kàn máa ṣe fàájì tó ti yé yín, ká kàn máa ṣe fàájì. Let me know when you are coming to America. Okay, olórí, before December mo ń bọ̀ lágbára Ọlọ́run. Máa announce ẹ̀ lágbára Ọlọ́run, mo ń lọ America.
Ọlọ́run á túbọ̀ bá gba gbogbo ògo délẹ̀.
Àmì jàre mà, àmì mà. Ẹ try kẹ follow host, kẹ follow host. Thank you, Lara, for the gift. Thank you. Ó yẹ fún mi gift kí n tó máa lọ. Ẹ dá gift bò mí. Bó tiẹ̀ jẹ́ baby lion méjì kí n gba baby lion méjì kí n máa lọ. Ó yẹ ẹ dá gift bò mí. Ẹ dá gift bò mí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ. Má gbàgbé pé CKBT ṣì ń ṣe sales lọ́wọ́ 50% ya ní wúrà ọ̀làdẹ ní connect. Ẹ má gbàgbé CK Beauty 50% off lórí nǹkan tẹ́ bá rà lọ́dọ̀ títí wọn right now. Ẹ lọ sí www.ckbeautyheaven kẹ́ lọ ṣe bó ṣe wù yín. Ọ̀la, ẹ̀yin fans mi lórí Single Connect, a máa ṣe Single Connect lọ́la, a máa ṣe fàájì lọ́la because show àṣekúdórógbó lórí Mohbad, Ọlọ́run ti bá wa yanjú ẹ̀. Ká máa gbádùn lọ lókù lásìkò Kàrímọ́ yìí, ká sinmi díẹ̀ lásìkò Kàrímọ́ yìí kó sàn wá sówó. Ẹ dẹ̀ má gbàgbé kẹ́ follow Ìyániwúrà. Thank you very much. Thank you, thank you, thank you, thank you, my lovely love.
Fẹ́ gbogbo wa tí lórí bọ̀dá láti gan, torí àwọn ọ̀rọ̀ tí mo bá lẹ́nu nígbà tí mo wọlé pé wọ́n ṣe ti ń bẹ Kàrímọ́ pé ẹ̀ ń bẹ̀rù. Ọlọ́run sọ pé nínú ọ̀rọ̀ rẹ̀ pé ó ní oníyèméjì ò lè rí nǹkan kan gbà lọ́wọ́ òun. Mo fẹ́ kẹ́ mọ̀ pé Ọlọ́run ló wà lẹ́nu iṣẹ́, kò kí ń ṣe agbára wa. Ọlọ́run ló wà lẹ́nu iṣẹ́, so a gbọ́dọ̀ dáhùn sí Ọlọ́run tó bẹ̀rẹ̀ iṣẹ́, ó máa parí ẹ̀. Wọn kò dẹ̀ sí nǹkan kan tó lè fi ṣe Kàrímọ́, kò sí agbára kan tí wọ́n lè rí ní tó lè rí fi Kàrímọ́ ṣe, kò sí anything tó lè rí fi ṣe. So ẹ jẹ́ ká nígbàgbọ́ yẹn pé Ọlọ́run tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, ó máa parí iṣẹ́. Wọn ò dẹ̀ lè rí Kàrímọ́ fi ṣe nǹkan kan. Gbogbo ìgbésẹ̀ tó wọ́n bá gbé wọn, Kàrímọ́ máa borí wọn ní. Back to sender lọ́lọ́run ló kún ọ̀rọ̀ máa fi ṣe fún wọn.
Báwo mo fẹ́ ṣe kinní báyìí? Tó bóyá jẹ́ nìyẹn, tó bá dọ̀la lágbára Ọlọ́run á tún pàdé. Kinní tiẹ̀ tí wàá ṣe ṣe gbọ́ àǹtí Búkì, lọ́la lágbára Ọlọ́run á tún continue. Ó dàbọ̀ o.